Ọmọ wọn ní jàkó bí ọmọ lẹ́ òbí.
Keep going Oya, ẹ kọ́ lọ mú wa.
Lẹ́nìgbọ̀nà ọmọ olómi fòkùn tó kúnra gbọ́ ọmọ rìn lọ́sìn.
Ẹ kọ́ lọ mú wa. Ọmọ
Mo ní jàsà kéékèèké bí ẹni fìlà àlì lé wọn lọ́wọ́.
Communicate to her.
Èmi ò lè ká àgbàjẹsà. Ìyálẹ́jẹ́ Oòduà. Èmi ò lè ká àgbàjẹsà. Kí n má jọ̀bì tó gbọ́ o. Tọkúrà lù wọ́n gbòbì lọ́wọ́ bàbá rẹ̀, ìwọ lọ́mọ ogun tí ń gbani tí ń gbàgbá ẹni Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ ọwọ́. Ìyálẹ́jẹ́ Oòduà. Ọmọ alábì kan wọ̀wọ̀ tí wọ́ o. Obì tó bá fẹ́ tẹ̀ ní ẹwọ̀ sápò ẹni, èyí tí ò bá fẹ́ tẹ̀ ní ẹwọ̀ sínú ẹranko kúkú lọ́sì yìí jẹ. Mo ní dẹ̀dẹ̀dẹ̀ ló bí rọ lókì ìjẹ. Òmùrọ̀ lẹ́ni ọ́. Ìwọ lọ́mọ arákò gbòbì sí o. Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ ọmọ olóbì yẹn lẹ̀. Mo ní kékèké ní ìsàsọ bàbá. Èyí tó o bá ti rí lọ́jà ni ó ra wá fún mi nílé. Kí n ro òun ṣẹ̀ṣẹ̀ rẹ̀ fún kúdó lóye. Tẹ́nigbọ́lá òṣùrẹ́ mi lẹ̀ ń wọ̀ òun.
I want to see flower pot or flower display.
Àyẹ̀wò lẹ́gbẹ̀ẹ́ alákẹ́. Ọmọ nítàbí ọmọ gbọ̀hún gbọ̀kànlá. Àyàkọ́ládé mi lẹ̀ ń wọ̀ òun. Adára lè wà bí egbin. Àbàsọ̀ṣe dédé ara.
Smile, mommy, smile for me.
Ọmọ bí òyìnbó. Ọmọ lẹ́sẹ̀ bí aláàrí ń wọ́n mọ̀ kí màmá mi. Olójú rẹ̀ pẹ́pẹ́. Èyí fún jọ̀wọ́. Àyálọ́jẹ́ wọn mọ̀ kí.
Ẹ tí lè lò ó sí ẹ̀ka kọ́kọ́ yà wò báyìí.
Ọlọ́dún tẹ̀yìn ni wọ́n mọ̀ kí.
Hold it first. Now let's get it.
Ìyálọ́jẹ́ ni wọ́n mọ̀ kí ní tèmi adúkẹ́ mi ò kọ́ lọ sí ẹ̀yàn.
Flower, flower.
Ọyẹ mọ̀ pé ọyìnrè mi, ọmọ ire mi, ìlẹ́gbẹ́ mi, ọmọ ire mi, yẹ́yẹ́ ire mi o. Ọyìnrè mi, ọmọ ire mi,
I don't want any of that thing showing that flower.
ìlẹ́gbẹ́ mi, ọmọ ire mi, yẹ́yẹ́ ire mi o. Yèsí àbọ̀dé o, ara rin arin àbọ̀dé, ara rin arin. Ọ̀yá, yèsí àbọ̀dé o, ara rin arin àbọ̀dé, ara rin arin. Ọ̀tún èkẹ́rì ya, ara rin arin àbọ̀dé, ara rin. Òsì èkẹ́rì ya, ara rin arin àbọ̀dé, ara rin. Yèsí àbọ̀dé o, ara rin arin àbọ̀dé. Ọ̀yá, yèsí àbọ̀dé o, ara rin arin àbọ̀dé, ara rin arin. Ìyálóde mọ̀ jayé àwọn bàbá rẹ̀ lọ. Èmi ò lè ká àgbàjẹsà.
Mommy, ẹ máa jó sí, ẹ máa jó, jó ni.
Ìyálóde o, èmi ò lè ká àgbàjẹsà. Kí n má jọ̀bì sọ́gbó o. Sọ́gbúrà bí Ọlọ́run fẹ́ gbòbì. Ọlọ́run fẹ́ gbòbì lọ́wọ́ bàbá rẹ̀, mo ní wọn lọ́mọ ogun tí ń tani tí ń gbàgbá ẹni. Ìjẹ̀ṣà bẹ̀rẹ̀ ọmọ onílẹ̀ òbí. Àdùkẹ́ bí mo jáde bákan, bí mo já méje ẹgbá méjì, bí mo já mẹ́ta ẹgbá mẹ́ta, bí mo já mẹ́rin ẹgbá mẹ́rin, bí mo já márùn ẹgbá márùn. Àní bí mo já méje ẹgbá méje, bí mo já méje ẹgbá mẹ́jọ, bí mo já mẹ́ta ẹgbá fún.
No, you need to get something to the
Èèyàn tó bá já mẹ́wàá nínú ilé bàbá rẹ̀ ló fi jowó.
with the glass.
Ọkọ mi ò ní ọmọ fún wa kẹyà, ó yẹ mọ́ pé.
You have to take it with the glasses. Water.
Ó yẹ mọ́ pé, ọyìnrè mi, ọmọ ire mi. Ọmọ ire mi, yẹ́yẹ́ ire mi òwe. Yàlájẹ́ ò wà jẹ́ wọ́n wọ́n. Wà mú mi àti ẹlẹ́dàá rẹ̀ wé mi àgbọ̀ o. Wà jẹ́ wọ́n mọ́. Wà mú mi àti ẹlẹ́dàá rẹ̀ wé mi àgbọ̀ o. Mo pẹ́ yẹtí àbọ̀dé o. Ara rin ara àbọ̀dé. Ara rin. Yẹtí Màmá wa Olúwatóyìn Kọ́ládé, Ìyálájé Oòduà, happy birthday to you ma. Ẹ kú oríire òní o. Ẹ kílà fún màmá. Màmá ń bọ̀. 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 Màmá ni màmá wa, Olúwatóyìn Kọ́ládé. Màmá ni màmá wa, Olúwatóyìn Kọ́ládé. Happy birthday to you, màmá wa. Happy birthday to you, màmá Olúwatóyìn Aya Kọ́ládé. Ẹ̀yin là ń bá ṣọpẹ́. Ọlọ́run tó lẹ́mí ẹ̀yìn, òun ni àwa kì í o. Ọba alágbàtọ́ ẹ̀yìn, òun ni àwa kì í o. Òbíríkítí àdìlọ́jọ́ ìwúrà, ó dòru àtọ̀sán, ó fòṣùpá ṣe ìmọ́lẹ̀, ẹ bá mi ṣe dánsákì fún ọba tó lẹ́mí o. Ọlọ́jọ́ ìbí oníyẹ̀yìn o, Tóyìn Kọ́ládé oníyẹ̀yìn o. Óyá ọmọjọ́, dáhùn sọ̀fọ́lọ́run, óyá máa jó. Oníyẹ̀yìn àṣẹ ìlàlákọ̀ òkú èkó. Ẹ ti ṣàṣeyẹ. Ọlọ́ọ̀lùwà, ẹ ti ṣàṣeyẹ. Àṣẹ ìlàlákọ̀ òkú èkó. Ẹ ti ṣàṣeyẹ. Ọlọ́ọ̀lùwà, ẹ ti ṣàṣeyẹ. Ìbà fọlọ́run ọba tó lọ́jọ́ òní, ọba tó ṣẹ̀dá èmi, ọba tó ṣẹ̀dá ẹ̀yin, ọba tó ṣẹ̀dá gbogbo wa, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, àdàgbà má pààrọ̀ òye. Màmá wa Olúwatóyìn Kọ́ládé, Ìyálájé Oòduà, ẹ kú oríire ọjọ́ ìbí òní o, kò ní jáṣe mọ́ lórúkọ Jésù Kristi. Ẹni iyì ni yín, ẹni ẹ̀yẹ ni yín, ẹni àpọ́nlé ni yín, aṣọ yìí yóò ní fàya lọ́lá ọba ẹ̀sìn lókè. Màmá mi, ọmọ dára ó dẹjọ́, àpọ́nbépo rẹ, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní fojú sunkún ọkọ lórúkọ Jésù Kristi. Ìjẹ̀ṣà rèé, àrọ́mọyọ̀. Ìjẹ̀ṣà rèé, àrọ́mọyọ̀. Èsì ò gbọ́dọ̀ fọwọ́ kọ́mọ. Mo lè sọ nípa Ìjẹ̀ṣà. Bí o mo lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí? Mo lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí o? Mo lè sọ nípa Ìjẹ̀ṣà ṣé kí n wí? Ìjẹ̀ṣà òṣèré o. Àwọn lè Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀. Ọmọ wọn kì í jẹ kán yángán. Irọ́ Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jẹ́ bàbá. Èmi ọba lè bí òmìnira ẹ máa ń Ìjẹ̀ṣà jẹ́. Ìjẹ̀ṣà ò fẹ́ràn fàmí. Ẹ̀yin lọmọ wa ọmọ ẹkùn èsì wọ́n fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà látijọ́ ẹ̀yẹ lè jẹ́ ìran bàbá yín ló ń sin tòlótòló, ẹ̀rú bàbá yín ló ń sin pẹ́pẹ́yẹ.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.